Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo tún kí yín o wípé ẹ káàbọ̀ sórí ìkànnì aláyọ̀, ẹ káàbọ̀ sórí ètò mi. Akúbójọjọ́ ṣe rí, akú kó lè dá kó lè dá, akú ìgbìyànjú. Ọlọ́run adé gbìyànjú aládé àníṣe lásán láṣẹ Èdùmàrè. Last last, everybody ti wá ń jẹ breakfast, kódà ó tún wá kúrò ní breakfast báyìí. Last last, everybody ti ń serve hunger ní Nàìjíríà. Ẹ gbọ́ mi, mo ní last last, everybody, both onílé, àlejò, wọ́n ti ń serve hunger ní Nàìjíríà. Ṣebí pàtó fẹ́ fún yín ní 8,000 ẹlẹ́fẹ̀ẹ́, kẹ́kúkú wá ti mọ̀ kẹ́ ti gba 8,000 kẹ́nà tán láàrin ìjọ kan, ṣé kò sàn ju bí tẹ́ padà wá bára yín? Nígbà tá a ní ká má dìbò, ẹ jẹ́ kí ìran Yorùbá lọ. A ní nǹkan tá a lè fi live, a ní nǹkan tí ìran wa ò fi ní jìyà mọ́, a ní nǹkan tí ebi ò fi ní pa wá, a ní nǹkan tá a máa fi kúrò láàrin àgbẹ̀ olòṣì, a ní nǹkan tí a lè fi di giant of Africa tí ìran Yorùbá bá dúró. Ẹni ká mórí wá kẹ́ gbọ́rùn, ẹni tẹ́ni terrorist ni wá, ẹni ẹ mórí wá o, ẹ wá gbọ́rùn o. Ẹ bẹ̀rẹ̀ sí ní ní wá lára, ẹ bẹ̀rẹ̀ sí ní blackmail wa, ẹ bẹ̀rẹ̀ sí ní fún wa lórúkọ oríṣiríṣi, ẹ bẹ̀rẹ̀ sí ní bú wa lóríṣiríṣi èébú. Ṣé ó ti wá tán sìn? Ṣé ojú yín ti wá já sí? Ẹ̀yin èèyàn, bá mi share fídíò elégbẹnu tó kà màmá. Ṣé ojú yín ti já? Ṣojú yín ti wálẹ̀? Ẹ wo bí tẹ́ padà wá bára yín lọ́jọ́ tòní. Èmi lọ́kàn, bàbá lọ́kàn, ọmọ Yorùbá lọ́kàn, Tinubu ló lè ṣe é. Orí bàbá wà ń bẹ̀ á, lórí bàbá Tinubu ò sí ń bẹ̀ á. Ní Tinubu ò lè ṣèlú, ṣùgbọ́n àwọn tí Tinubu bá fẹ́ bá ṣe ìlú, ẹranko ni wọ́n. Àwọn tí bàbá Tinubu fẹ́ bá ṣe ìlú, àwọn tí wọn ò bẹ́ lọ́hùn kí ìran Yorùbá bọ́ lóko ẹrú ni. Àwọn ọ̀tá Yorùbá ni bàbá fẹ́ bá ṣe ìlú. Akékékékékéké asọsọsọ bàbá débẹ̀ tàì débẹ̀. Ẹ wo ohun tẹ bẹ̀rẹ̀ sí ní face. Tí mi ò bá ṣe mistake, bàbá ò tí lo 3 months, ó sì dọ̀la kí bàbá tó lo 3 months. Ọ̀la ló ṣẹ̀ṣẹ̀ máa ṣe kí ni àbẹ́ẹ̀ni ni òkè ló ṣẹ̀ṣẹ̀ máa pé 3 months tí bàbá débẹ̀. Ó dọ̀la, ọ̀la ní 29 ló máa ṣẹ̀ṣẹ̀ pé 3 months. Ẹ wo ohun tí a ti face ní ìlú Nàìjíríà, ẹ wo ohun tí a ti là kọjá, ẹ wo bí ebi ṣe ń pa àwọn ìyá lọ́jà, ẹ wo bí àwọn ọmọ ṣe ń kúkú ẹ̀sín, ẹ wo bí àwọn ọmọ ṣe ń lọ ṣe ritual, ẹ wo ohun tí oníkálukú lò. Ọwọ́ bá ọ̀rọ̀ Nàìjíríà débi wípé o ò lè bí ọmọ léèrè pé ṣé o ti yó, àfi ọmọ ṣé o ti jẹun, ọmọ ṣé o ti fi nǹkan síkùn. Ó lẹ́tí gẹ. Ẹ gbọ́ mi, ọmọ ṣé o ti fi nǹkan síkùn, òun lọ̀rọ̀ Nàìjíríà dà o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora tí ẹ bá ń wò wá, mò ń já yín sí ní pé ohun tá à ń fèsì Nàìjíríà nìyẹn. Àwọn family yín lè máa pè yín nílé pé à ẹ sister mi, brother mi, ẹ kò sí nǹkan kan, kò sí gbà, kò sí rọ́bẹ̀ o. Hunger life gidi là ń live ní Nàìjíríà. Tẹ́ bá ń gbọ́ suffering and smiling gidi, òun là ń live ní Nàìjíríà o. Ẹ bá mi tag gbogbo àwọn tí wọ́n lọ dìbò, gbogbo àwọn tí wọ́n lọ ṣe olóṣèlú, ẹ bá mi tag wọn, á sọ fún wọn o. Gbogbo ẹ̀yin aṣíwájú beggar, kí lẹ fẹ́ bá wa ṣe sọ̀rọ̀ yìí? Nítorí pé kí ni, ẹ̀yin lẹ pariwo bàbá lọ́kàn, ẹ̀yin lẹ pariwo pé kí wọ́n dìbò fún bàbá, ẹ̀yin lẹ jẹ́ kí ìyá lọ́jà, bàbá lọ́jà, ọmọléèwé, ọmọ ẹ̀kọ́ṣẹ́, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ̀yin lẹ jẹ́ kó gbádùn. Ẹ̀yin aṣíwájú beggar tẹ́ ẹ̀ pariwo pé bàbá ló kàn, ẹ ní ìmọ̀, ẹ ní làákàyè kẹ́ fi rò wípé tí bàbá bá débẹ̀, ṣé àwọn ẹranko tí bàbá lọ bá lókè ṣọ́ máa jẹ́ kí bàbá ṣe ìlú, ṣọ́ máa jẹ́ kí bàbá lè fi ayé àwọn ọmọ Yorùbá dára ire? Ẹ ràrò jinlẹ̀ débẹ̀. Àwa tá à ń pariwo orílẹ̀-èdè Yorùbá nation, àwa ti mọ̀ wípé àwọn tí bàbá fẹ́ lọ bá, wọn ò ní jẹ́ kí bàbá jẹ́ kí agbóòórùn ayọ̀, wọn ò ní fún bàbá ní àǹfààní láti jẹ́ kí ìran Yorùbá kó mọ adùn orílẹ̀-èdè. Òun làwa ṣe ń pariwo wípé bàbá, ẹ̀yin kọ́ ló kàn, orílẹ̀-èdè ní kẹ́ jẹ́ kó kàn, ẹ jẹ́ ká gba orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n gbogbo yín ti torí selfish interest, ojú kòkòrò, olè owó, nǹkan tí ẹ fẹ́ benefit àti recognition, ẹ pariwo wípé bàbá Tinubu ló lè ṣe. Ṣebí bàbá tí wọ́n ń ṣe báyìí sí àti live hunger. Poor people cannot breathe. Poor masses, we can't breathe, we can't eat.
Ọmọ ò lè jẹun kó yó mọ́, àfi ọmọ ṣé o ti jẹun, kò sí ọmọ ṣé o ti yó. Wọ́n ti wá bá ọ̀rọ̀ wa débi pé no service fún wa báyìí sìn. Ṣé mọye tá à ń ra bag of rice nísìn? Ṣé mọye tá à ń ra òróró? Ṣé mọye tá à ń ra ẹja? Kò sẹ́ni tó lè jẹja gidi mọ́ nínú àwọn poor masses. Ẹja panla, ìfúnpá OPC, ṣẹmẹja tó ń pè ní ìfúnpá OPC? Ẹja panla kíká òṣùká ìgùn yẹn, òun ló ń jẹ́ ìfúnpá OPC, òun kan náà ló ń jẹ́ òṣùká ìgùn. Ẹja tí òun rí ẹni jẹ òun tẹ́lẹ̀, òun gan ti di cocaine lọ́jà báyìí sí. Tí ẹ bá dọ́jà ń sìn, ẹ máa rí ẹja panla yẹn kíká báyìí mẹ́ta, ẹ gbọ́ 1,000. Lẹ́jà tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ńlá tó tóbi dáadáa tó ní iṣu lára, òun ló máa lé ní mẹ́ta 200, tẹ máa tún lọ sí 150, ọ̀ kẹ lọ sí ilé mẹ́ta 500. Ẹ gbọ́ mi, ọ̀ kẹ lọ sí ilé mẹ́ta 500, wọ́n dẹ̀ máa gbà fún yín. So 500 yẹn, ẹ fi kó nine pieces lọlé tó dẹ̀ tóbi dáadáa. Ṣùgbọ́n nísìn, rídìrídì bí aràn inú, òun ló máa bá yín lé ní mẹ́ta 1,000. Tẹ́ bá wà lọ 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 bọ̀, ègùn á sọ fún yín wípé tẹ́ bá ti lè kó ní 800, kẹ́ fi sílẹ̀, kó gbà kó dìjà. Wọ́n sọ fún yín pé kò gbà kó dìjà, nǹkan táwọn rà làwọn máa tà. Ẹ wo ibi tá a bára wa, ẹ wo ibi tí a bára wa lọ́jọ́ tòní, ẹ wo tó ń ṣẹlẹ̀ sí wa àwọn ọmọ aládé. Last last, a ti padà ń jẹ egungun. Last last, a ti padà ń jẹ egungun ní ìlú Nàìjíríà náà. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí, kẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ mọ nǹkan tínú mi ṣe ń dùn. Nàìjíríà lèmi náà wà o, ebi yẹn ń pa èmi náà o, but inú mi ń dùn nítorí pé kí ni? Mo mọ òtítọ́, mo sọ fún yín, ṣùgbọ́n ẹ gbọ́, ẹ gbà. Ẹ bá mi ṣí ẹ. Ẹ ṣe kí ni? Ẹ gbọ́, ẹ gbà. Ẹlòmíì, àwọn èèyàn tó wà l'abroad ló máa ń send owó sí o. Àwọn èèyàn yẹn tún sọ fún wípé má dìbò, Yorùbá Nation ni kò tẹ̀lé o. Wọ́n tún sọ pé àdádì, kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation. Mummy, kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation. Sister mi, kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation. Brother mi, kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation. Gbogbo ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ máa jọ àwọn fídíò yìí sí wọn pé wọn ò tí ì rí kankan, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tó bá béèrè owó, ẹ má fún wọn. Ẹni kọ́ lọ gbà lọ́wọ́ Tinubu, àwọn lókàn, ẹ má fún wọn, because akékékékékéké aṣọ tó bá yẹ pé gbogbo wa ti fìmọ̀ ṣọ̀kan, gbogbo wa pẹ̀lú pọ̀ ní àní bára wa bí ta bára wa lọ́jọ́ tó. Ẹ kọ́kọ́ bá mi wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí. Ẹ ṣé.
Àwọn olóṣì palliative, wọ́n ní kó wá gba palliative kásẹ̀ Greater Oṣòdì. Àwọn ìyá oníyà bí àwọn nǹkan tó wà ń bẹ̀. Ẹ wò, látago 7 lẹlòmíì ti lọ. Ẹ wò, ìyá ọdún 4 lélẹ́yìí o, another 4 years. Ẹ wò, ẹ wò palliative olóbùkún wọn, 5 billion àbí 5 àbí 50 billion lélẹ́yìí. Ẹ wò result 50 billion. Ẹ wò, wọn káwọn ìyá oníyà ń kó bòkó local government. Ẹ ní kúure o, ṣẹ́rí. Ẹ wò Greater Oṣòdì.
Yeah, as e dey sweet Lady K, e dey pain the people. Hunger dey wire the people. Wọ́n ní ẹ wá gba palliative. Ẹ sì jẹ́ kọ́kọ́ báyìí mu níbi 8,000. Wọ́n ní wọ́n fẹ́ máa pín 8,000 fún each each person, each each houses. Apariwo pé owó kíni? 8,000 tí ò lè sí ọbẹ̀ kẹ jẹ́ kẹ gbádùn. Ẹ fẹ́ dín ata rice lásán, ẹ ti ra ta nìkan ₦1,000. Kò tí mọ rice o. Nísìn dìríkà rice ti di 800. Mo gbọ́ ni o wípé níbòmíì wọ́n ń ta ní 1,000, bọ̀ ládùúgbò ti tèmi ó ti di 800. Bag of rice mo ṣì rà ní last month. Ṣé last month mo ra rice tàbí 2 months ago ni mo ṣì ra bag of rice? 2 months ago mo ṣì ra bag of rice ní 33,000. Èyí tí mo lọ rà á sìn, I bought it 47,000. Ẹ wá dúró owó tó gun orí ẹ̀, more than ₦10,000. Láti 33 di 47, almost 14,000 ló gun orí ẹ̀ láàrin just 2 months. Tó bá máa fi di 3 months ńkọ́? Tó bá máa fi di 4 months ńkọ́? Ṣé yẹn ló máa wá ní pé 8,000 máa ràn mí àti ìdílé mi? Bẹ́ẹ̀ dẹ̀ làwọn ìdílé mi wà tó tún pọ̀ jèmi lọ nílé ti tèmi. Ẹ mọ̀ pé lọ́mọ dọ́sìnì nílé díkè. Àwọn ẹlòmíì wà, dọ́sìnì méjì làwọn ọmọ títí wọn. Ẹ̀gbọ́n àjẹ, àbúrò àjẹ, gbogbo family àjẹ lórí 8,000. Ayarí aláàfẹ́ ọwọ́ ló kò sí wàhálà, ọmọ máa fún wa ní palliative.
Ni mo ṣe fi rẹ́rìn kọ́ ló ń ṣàánú ayé mi. Ọwọ́ ló máa fún wọn palliative. Nígbà tó máa fún àwọn kan ní palliative ní Ìlọrin, wọ́n gba golo milk of rice. Ẹ jọ, àwọn tó fún lágolo milk of rice yẹn ní Ìlọrin nìyẹn o. A ti gbé fídíò yẹn náà wá o lórí live show, a ti fìyẹn ṣe live show. Wọ́n fún wọn lágolo milk of rice, yàrá kan káàtì razumi pókè wọn lọ́mọ, ọkọ àtìyàwó, ọjọ́ mélòó ló fẹ́ fi jẹ one cup of rice, one cup of rice? Ẹ wá wo ohun tó tún wá pín fún wọn lóṣòdì. Àwọn tó ṣòdì tiẹ̀ try. MC Olúọmọ gbé fún, gbé fún, gbé fún Òṣòdì connection. Ẹ MC fight fáwọn tiẹ̀, MC try. MC Olúọmọ gbìyànjú, ó fight fáwọn tó ṣòdì. Aláàjì MC oyè ẹ wà ń bẹ, ẹ tí mọ̀ pọpọ ẹ fẹ́ ńlá gbogbo yín. MC Olúọmọ fight fún wọn lóṣòdì. Nǹkan tó fún wọn lóṣòdì lẹ́rí yẹn o. Wọ́n wá fún wọn ní ẹ̀wà. Ẹ ṣàrí lára báàgì yẹn, ẹ máa play fídíò yẹn sì kẹ́ máa tún wò. Wọ́n fún wọn ní ẹ̀wà bíi dìríkà kan, ọba wọn fún ní package. Wọ́n fún wọn ní rice bíi dìríkà kan àtàbọ̀. Rice tẹ̀ wọ́n yá tó dìríkà kan àtàbọ̀, ẹ̀yà tó bẹ̀. Ọba wọn gbé sí. Ọwọ́ fún wọn ní òróró, wọ́n fún wọn ní òróró 1 litre, ọba wọn fi sí. Kódà 8,000 kò pé. 8,000 tó ní kẹgbà tẹ́lẹ̀ gbà kò pé, because rice tó fún yín yẹn, láti ẹ̀ lọ fún yín two dìríkà, ó dà ìpọ́n pé náà 700 méjì, that is 1,400. Ẹ dẹ̀ gba ẹ̀wà. Mi ò tí ì rẹ̀ wá sí mi mọye tọ́ta, àmọ́ èyí tí mo rà tẹ́lẹ̀ 450 ni. Mi ì tí ì rẹ̀ wá lóṣù yìí. 450 mo ra dìríkà. Ẹ̀wà tó dẹ̀ wà ń bẹ̀ yẹn kò ju dìríkà lọ. Ẹ̀wà tẹ́wọ̀n ló pálí yẹn kò ju one dìríkà lọ, that is 450 plus rice two dìríkà, ó jẹ́ lò ó jẹ́ 1,850. Ó wá ṣe pápá báyẹn, òróró 5 litre wọ́n tà ní 5,500 ni mo rà last, 5,500. So òróró 1 litre yìí sìn káàtì ẹ̀ níyẹn náà sí bóyá 1,200 ló bá tán. Ẹ jẹ́ lọ mọ́ gba 8,000. Ẹ lọ mọ́ gba 8,000 o. 8,000 yá sì ṣe kí ní á sì ra quarter bag of garri sílé, ó sì péje lè tẹ ẹ fẹ́ kú. Yẹyẹ ni bàbá fi ń ṣe. Ẹ̀yin tẹ́ wo mi, ẹ bá mi ṣí ẹ, ẹ bá mi jùwọ́ gbòòrò ayé kọ́ wo bí Lady K ṣe ń fi palliative Nàìjíríà ṣe yẹ̀yẹ́. Tí wọ́n bá ti pín dẹ́nu ọ̀nà mi, máa gbé wá sórí live chat. Tí wọ́n ti pín dẹ́nu ọ̀nà mi, mi ò dẹ̀ lè lọ tò. Tó bá pín dẹ́nu ọ̀nà mi, máa gbà o, máa gbà o. Ara gbèsè tí Nàìjíríà sì jẹ̀rọ mi ló san, máa gbà, má lè gbé wá sórí live chat gbẹ̀tọ̀ ẹ̀wọ̀n tó pín kàn mí o. So ẹ bá mi ṣí ẹ̀. Wọ́n wá fún wọn ní òróró 1,200 sí. Èló la ti ṣí sílẹ̀ tẹ́lẹ̀? A ti ṣí 1,850 plus 1,200, gbogbo ẹ̀ wá kú sí ₦4,050. Ẹ ṣọ́tọ̀ bẹ́ẹ̀, irọ́ ilé dídé báyìí olódo, ó jẹ́ ₦3,050. 1,200 plus 1,850, ó jẹ́ ₦3,050. Ẹ wá wo àwọn tí wọ́n gba one cup of rice, one cup of rice, bóyá ìyá ti wà ní bóyá 200 sàbí 300 sí 8,000 tó ní kẹ́ máa gbà. Ẹ jẹ́ lọ gba 8,000. Ẹ jẹ́ jáde kẹ́ ẹ ṣáà lè jáde kẹ́ protest fún Yorùbá Nation. Ó better kẹ́ jáde kẹ́ protest fún 8,000 yìí pé ẹ fẹ́ palliative mọ́. Ṣé mọye billions of money tí wọ́n fi make arrangement fún palliative yìí? They spend a lot of billions of money ni wọ́n calculate wípé òun lọ́ fi package palliative yìí. Ẹ wá wo ohun tí wọ́n fún àwọn èèyàn. Ṣé wá rí gbogbo nǹkan tó pack yìí sìn, ₦3,050. Èmi ti bá yín gbé ìṣirò lé iye nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Kò sí àní-àní níbẹ̀, mi ò fi kún, mi ò dẹ̀ yọ kúrò. ₦3,050 nìkan tó bá yín pack. Ẹ wá wo 8,000 tó fẹ́ fún yín, ẹ wá wo iye billions tó fi gbà jáde. Ṣe rí pé ó ti tán fún yín nílùú Nàìjíríà? Ẹ ti wọ one chance, Nàìjíríà ò lè dà mọ́ bó ṣe wà yìí sì. Kì í ṣe fault bàbá Tinubu o, ẹ má blame bàbá o. Bàbá fẹ́ better life fún yín o, ṣùgbọ́n àwọn ẹranko tí bàbá bá dòwò pọ̀, wọn ò ní jẹ́ kẹ́ rí better life. Ẹ wo Kano. Bóyá kí n tún fídíò Yẹn play fún yín kẹ́ rí. Okay now, ẹ jẹ́ kí n tún sáré bá yín gbé fídíò yẹn náà wá, kẹ́ tún ṣe kí ni, kẹ́ gbà, kẹ́ yẹ̀ wò ẹ o, kẹ́ wò nǹkan tí wọ́n fún wọn ní Kánò, níbi tí wọ́n ti ń fún ẹ̀yin ọmọ Yorùbá, tí wọ́n ti ń fún yín ní nǹkan ₦3,000. Ibẹ̀ ni wọ́n ti ṣe kí ni, ni wọ́n ti fún wọn ní one bag of rice each person. Ìyàwó á lọ, á gbé one bag of rice, half bag of beans. Ọkọ á lọ, á gbé one bag of rice, one bag of beans. Ìyà dẹ̀ ń jẹ ẹ̀yin Yorùbá, ẹ fẹ́ kú. Kí ló kàn mí? Ẹ fẹ́ ṣe kí ni mo pè? Ẹ fẹ́ ńlá. Ẹ mọ̀ túmọ̀ nǹkan tí mo sọ yẹn pé ẹ máa fẹ́ ńlá. Ojú àtayín, ojú yá ṣe kí ni, àrídọ̀bù mọ́ bá fẹ́ bá yín gbé wá ní o. Ọmọ máa gbé wá fún yín, evidence ni. Ẹ lè máa mọ bó ṣe ń lọ pé ẹ̀yin Yorùbá, ẹ jí. Láì jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run kìíní kan làparò ń kú sí inú ìyàlẹ́ ẹ̀ kù sí. Mi ní ṣe fẹ́nu mi ṣe kí ni, mi ní fi ṣàdúrà fẹ́yìn tẹ́ gbọ́ràn tí a bá yín sọ wípé ìyà ń jẹ yín, ebi ń pa yín, òṣì ń ta yín, àwọn people yóò fẹ́ yín fúnre, tẹ́kọ̀ tẹ́lẹ̀ ní gbọ́. Mi ní ṣàdúrà fún yín, èmi náà tún máa bá yín kàn mọ́ nítorí jọ́nà rẹ bí àná yìí kò sí èbúté ẹ̀bú mi tán. Up to today, ẹ ṣe ń pè mí ládòkú DSS. Ẹ̀yin tí DSS ò wá dó báyìí, ebi á dó yín, ìyà á jẹ yín, ẹ fẹ́ ńlá. Ẹ jọ fídíò náà dáwó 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 dá Lady K wá sí tòsí náà. Ooo, fídíò yẹn dà? Fídíò yẹn dà? Mo ní lọ́wọ́. Táwọn aláyé gbé kíni ọ̀rá gbé rice àpò àpò, wọ́n tún ṣàdúrà fúnjọba ni, wọ́n dúpẹ́ ni. Àwọn ọmọ Fúlàní, ibẹ̀ ní kíni tí ń ṣẹ̀yìn, ìyà tí ń jẹ yín, lebi tí ń pa yín, lọ́ ti ń fún ẹ̀yin ní nǹkan tí ò tó nǹkan kan, tẹ́ rò pé ẹ ti rí nǹkan ẹ́. Wọ́n fún yín ní ọkà bàbà jẹ, wọ́n fi gba kìnìún lọ́wọ́ yín, wọ́n fi gba kìnìún tó yẹ kẹ jẹjẹjẹjẹjẹ, lion tó yẹ kẹ jẹjẹjẹjẹ, kí gbogbo lẹ́yìn kó yọ ọ̀bẹ bùtí, kẹ wá sọ́ di àbùbù tán, kẹ máa bù, kẹ máa jẹ, kẹ máa bù, kẹ máa jẹ. Wọ́n gbà lọ́wọ́ yín. Wọ́n ṣe kí ni? Wọ́n gbà lọ́wọ́ yín. Ọwọ́ dá yìí so God. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ máa bá mi share fídíò bẹ́ẹ̀ ṣe wò bí ẹ ní dààmú, ojú yóò ní ríbi aburú ò ní ṣẹlẹ̀ sí. Ẹ bá mi máa pín, ẹ bá mi máa share, ẹ bá mi máa tẹ love, like, ẹ bá mi máa dàbò, ẹ bá mi dàbò lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ. Ẹ máa bá mi dàbò, ẹ máa bá mi ṣe kí ni, ẹ máa bá mi dàbò lẹ́sẹẹsẹ. Ẹ ojú yóò ní ríbi aburú ò ní ṣẹlẹ̀ sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń support mission mi, gbogbo ẹ̀yin tẹ́ ń support iṣẹ́ mi, ah, kí ló dé? Ẹ̀yin mọ́lá ẹgbórí wá ń bì báyìí nà. Oh, okay now, mo ti rí nǹkan tí mo wá. Ó yá, ẹ gbójú ayọ̀ sókè kẹ́ wo fídíò yẹn.
Gwamnati mai albarka, gwamnati mai tausayi, mai tausaya talakansa, mai haɗa kan talakansa. Ba abin da za mu ce mar sai godiya. Wannan dai abincin pizza ne an raba, duk talaka ne. Kwano ɗaya wannan babu a gidanmu, gashi yau mun samu 50 kg. Mun gode a gwamnati.
A karu kijira awo mana ba bawo dan ko ci ti ar fanyir ma awo biri dete ma asadin do kuma kirmai kumande ala ya shari ma da churo. A wallahi su yi Mamadu pizan karako duri lar.
Kirmainzǝ kadiriya rosǝdǝ, gumna ndero askǝrnyana, president ndero askǝrnyana, Ala kirmainzǝ kadiriya rosǝdǝ, Ala sha sǝrra, Ala sha banazǝ, Ala wande bara rosǝdǝ.
Askǝrnyana, Ala sha sǝrra, Ala darajanza sǝrra, askǝrnyana, askǝrnyana, Ala bara sǝkǝ, askǝrnyana.
Askǝrnyana zulumma, alhamdulillah, Ala kirmainzǝ gǝrzǝ, Ala sha bara rosǝdǝ. Ina nongui wallahi. Zuluma wodo andero sǝdǝna dǝ, kai kumande Ala andero sha kolzǝ.
Futu ala Umara Zulmiya, futu lar ara, futu nasha kumbu ala banazǝna, insha Allah. A pima aure, sho kama de ma sho daptina ba, futu amsa kazi kumbu ya sor kama, sai kama da ana lando, kumbu bo duwindi, nguro soro yore. It's not easy. Amma kuru askira sho ala kama na suku.
Yes, fídíò náà lẹ ti wò yẹn o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò yẹn, wá sọ fún mi opinion titi yín sí nǹkan tí wọ́n fún àwọn ìyá titi wa, sí nǹkan tí wọ́n fún wa tí ẹ wo fídíò ẹ̀ lẹ́ẹ̀kan, tẹ́ rí nínú pálí, wọ́n tún bá yín fi pákéjì sí, wọ́n design pálí yẹn, wọ́n kọ sí MC Oshodi, wọ́n kọ orúkọ bàbá Tinubu náà sí, wọ́n ṣe kí ni, wọ́n kó pákéjì wọn lé yín lọ́wọ́, ṣàgbẹ̀ lójú yòyò. Gbogbo nǹkan tó fi ń tọ́ yìí, tó fi ń bà titi yín jẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn.
Tó bá ti lọ design pálí, pálí tí ò wúlò fún ìgbésí ayé yín, pálí tẹ máa sọnù, pálí tómi ò gbọdọ̀ dà sí. Gbogbo nǹkan tó fi fi búrẹ́dì ẹ̀kọ́ yín lọ́bẹ̀ jẹ́, tó fi ba ayé yín jẹ́ nílẹ̀ Yorùbá nìyẹn. Nítorí pé kí ni? Ẹ like nǹkan tó bá ti wà flashing, ẹ like decoration, ẹ like nǹkan tó bá ti ṣojú mìrìnmìrìnmìrìn. Ẹ wá wo bó ṣe ń ṣayé yín. Ẹ wo bí tẹ́yìn ti ń gba packaging, pálí òṣì, pálí ìbànújẹ́, pálí tí ò wúlò fáyé yín, tí ò wúlò fáyé àwọn ọmọ yín, tó fìyà jẹ yín, designer òṣì tó bà titi yín jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ wo bí wọ́n ṣe gbélé yín lọ́wọ́. Ẹ̀wò kan tó gbélé wọn lọ́wọ́ nílẹ̀ Kánò. Àpò rẹsì, 50 kg of rice ni wọ́n fún wọn yẹn o. Kì í ṣe 20 kg, kì í ṣe 30 kg, 50 kg òun ni wọ́n gbélé wọn lọ́wọ́ yẹn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Yorùbá nation, no retreat, no surrender, no going back. Kẹjí gbogbo ọmọ Yorùbá, kẹmọ̀ pé kò sí ìkankan nínú wọn Nàìjíríà. Bí ìyà ṣe máa máa jẹ ìrandéran Yorùbá lọ ní ilẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà nìyẹn. The more tẹ́ bá ṣì wà nínú Nàìjíríà, ìyà máa máa jẹ yín. Ọ̀rọ̀ yẹn dàbí from fry pan to fire. Kì í ṣe pé omi ìṣẹ́pẹ̀ fún yín o, mi ò tó ṣépè fún ìran Yorùbá o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ kọ̀, tẹ́ fẹ́ takú sí wọn Nàìjíríà, ìyà máa jẹ yín. Yàtọ̀ sáwọn tó ti tíye wọn ti ṣí, tó mọ̀ pé kò sí nǹkan kan mọ́ nínú Nàìjíríà, àwọn nìyà ò ní jẹ. Ṣé mi sì ni màá lọ tó sì pé mo fẹ́ lọ gba palliative orí burúkú kan? Kò sí palliative tí wọ́n lè pín, mi ò lè ever débẹ̀ tó mọ̀ pé kí ni, tí ẹ bá gbà, ẹ máa jẹ̀yà ọdún 4 míì. Ṣé ibi tẹ́tí ẹ bá lọ, another 60 years ìyà òun lè ń jẹ tẹ̀ mọ̀ yẹn. Kò sí irú palliative kí wọ́n ní wọ́n fẹ́ pín palliative fún 500,000 fún gbogbo ọmọ Yorùbá. Èmi Lady K fi ọwọ́ ìsọ̀yà níwájú gbogbo ọmọ Yorùbá pé mi ò ní débẹ̀ lọ gbà, because mo mọ̀ pé kì í ṣe nǹkan tọ́rọ̀ wá kọ́ nìyẹn. Ìyà àrọ́mọdọ́mọ yín òun ni wọ́n sanwó ẹ̀ fún yín tó bá fún yín ní irú ẹ̀ ní Nàìjíríà. Ìyà tó máa jẹ àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ yín òun ni owó tí wọ́n sọ fún yín yẹn tó bá fún yín ní 500,000 palliative ní Nàìjíríà. So ohun tí mo sọ fún yín ni pé Yorùbá nation, no retreat, no surrender. Kò sí ìkọ̀kọ̀ mọ́ ní Nàìjíríà, ìyà ló kù. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ bá fẹ́ tún body yín ṣe, àṣírí ẹ̀ ní Danari Skin Product, ọ̀gá ni wọ́n. Ẹ pè mí, mi ò fẹ́ kí fídíò ìgòjù. Òun ní ọṣẹ ìwẹ̀ tẹ́ lè máa lò láì lo cream, tí gbogbo colour yín dẹ̀ máa jáde, tó máa mú yes yes yes, tẹ́ máa pé lẹ́wà, tí colour yín máa ṣe kíni, tó máa ṣe rí láwùjọ. Bákan náà, àgbo tí ẹ natural herbal, ẹ wò ó, tọ̀dọ̀ mi lélẹ̀ tí mò ń mú lé mi. Òun ní ẹ̀yìn ò ń ro mí, mo lè rojọ́ látẹ̀ ní ìdọ̀là, kò sí nǹkan tó jẹ́ inú kan mí, ẹ̀yìn ń ro mí. Mò ń mu àgbo jẹ̀dí ẹ̀kan lọ́sẹ̀, gbà mí 2 weeks gan mi ò ní mú. Gas kan ní tẹ́ bá ti gbé lura, àlàáfíà tayọ̀. Bákan náà dẹ̀ ni wọ́n ní tó lè jẹ́ kókó yìí kó lè dáadáa, tẹ́ máa lè náàkì gidi, tẹ́ máa wọlé, tẹ́ máa jáde, tẹ́ tẹ̀ ní mọ̀ pé tiẹ̀ ṣe kí ni ẹ̀dóbò. Ìyẹn náà wà lọ́dọ̀ tí ọ natural herbal. Bákan náà dẹ̀ ni wọ́n tún wá ní àgúnmu. Ìwọ ọmọkùnrin tó kọ ẹ bá kéré, tí ò tóbi, tó jẹ́ pé gbogbo nǹkan tó gbé sábẹ́ kò ju carrot lọ, tó dẹ̀ fẹ́ kó di cucumber, pé iléeṣẹ́ tí ọ natural herbal. Bákan náà dẹ̀ tún wá ní gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé jẹ̀díjẹ̀dí ti kọ́ ilé sí yín ní body, ó gba Sátidé lọ́wọ́ yín, ó sọ yín di Sunday, ẹ pè mí kí n fún yín ní phone number TL Natural Herbal. Ọ̀gá ni wọ́n níbi ká fi ewé àti egbòogi ká fi tún àgọ́ ara ọmọ ènìyàn ṣe, kí ara kó jí pépépé. Ara ìyà tó ń jẹ wá nìyẹn. Gbogbo nǹkan tá a ní nílẹ̀ wa, gbogbo ohun tó lọ fún wa nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ láti sọnù. Nǹkan nìkan là ń ranjú mọ́ kiri, ewé àti egbò. Ẹlòmíì ní èmi kẹ́mi ìlọ máa gbó, a lọ máa lo shock, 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 shock. At the end of it, shock àwa padà wá shock ẹ̀ síbi tí ò da, àwa nàkì ẹ̀, shock yẹn wá shock ẹ̀ síbi tó máa ẹ̀ṣẹ̀ máa wá gbò kiri. So kó tó di pé shock máa shock yín síbi tí ò da, ẹ pè mí kí n fún yín ní phone number tí ọ Natural Herbal, kẹ́ order fún egbòogi tí ẹ máa máa lò, tí ara yá máa jí pépépé. Kí làwọn bàbá wa ń lò tó fi di wípé wọ́n lo 80, 90, 100 years, tí wọn ò ní pains kankan, tí wọn ò ní ṣòro kankan ní àgọ́ ara, bí kò ṣe product tí Health Natural Herbal? Àgbo ni wọ́n ń lò àti àgúnmu. Ní ayé àtijọ́, kò sí nǹkan tó ń jẹ́ pé à ń lo shock, oògùn, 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 à ń gba drip, à ń gba abẹ́rẹ́, kò sí gbogbo yẹn. Àgbo ni wọ́n máa mú, ìtọ́ máa sè, ìtọ́ máa soak, ìtọ́ máa gbomu ní tútù bẹ́ẹ̀. Òun ni wọ́n mọra, wọ́n dẹ̀ jí pépépé, wọ́n dẹ̀ live long. Ẹ ní bàbá 80 years, á fi ọmọ kékeré. Kí ló mú tó fi fẹ́? Egungun wọn ló lò bí kò ṣe ewé àti egbò? Òun ló lò tó fi jí pépépé. Ẹlòmíì ti ṣe dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ jọjọ́ orí ẹ̀ lọ níbi à ń lo shock, shock, shock. Ó ti weak gbogbo iṣan, ó ti weak gbogbo ẹran ara, ó ti weak gbogbo body, gbogbo body system ò jí pépépé mọ́. Ẹ pè mí kí n fún yín ní phone number tí ọ Natural Herbal. Gbogbo àìsàn tó ṣe yín lágbo ara yẹn, gbogbo ẹ máa disappear. Phone number mi òun lẹ́ ń wò lójú screen yìí. Ẹ ṣeun gan, àníri jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi share, ẹ bá mi tẹ love, like ẹ. Smiling and hunger, orílẹ̀-èdè Nàìjà ó lẹ́tìkẹ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bye.